Sí Ọ̀yọ́, ìyẹn ní ti màálù. Láàárín Mile 12 sí Mile 13, ìyẹn ní tẹlẹ́dẹ̀. Bí wọ́n ṣe ṣe gbogbo ẹ̀ tó lọ sálálù nìyẹn.
Making noise, the land is growing dry and weak. Spirit
So nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n gbà gẹ́gẹ́ bí nǹkan tí bàbá mi sọ fún mi nígbà táwólọ́wọ̀ wọlé láti di premier Western Region, wọ́n ti ṣe meeting láàrin ara wọn wípé a fẹ́ mú iṣẹ́ àgbẹ̀ yìí lọ́kùnkúndùn náà, wá lọ káàkiri sílùú òyìnbó láti lọ study bí wọ́n ṣe ń ṣe oríṣiríṣi iṣẹ́ àgbẹ̀. Wọ́n ní so school àwọn ń gbà yẹn, wọ́n ń ṣe agricultural show, wọ́n máa ń ṣe farm show. School wọ́n wá yàn wọ́n gẹ́gẹ́ bí ẹni tí school fà kalẹ̀ kó máa bá àwọn aráàlú sọ̀rọ̀ lórí poultry. School yẹn wọ́n pè ní Hampshire College of Agriculture, ó wà ní Sparsholt ní England. Lára àwọn tó wá wá yẹn, àṣé Minister for Agriculture Chief Akindeko wà lára wọn tán listen. Wọ́n wá ní nígbà táwọn ṣe tán, wọ́n ní Chief Akindeko wá bá wọn pé, wọ́n ní, "Ṣé o mind láti wá sí ilé tó bá ṣe tán, wípé irú yín báyìí la nídìí?" Wọ́n ní, "Ah, mi ò mind sir." Àwọn náà ti ń kà nípa nǹkan tẹ́ ń ṣe ń lé lóríṣiríṣi tó ń wú àwọn lórí wọn ní. So bọ́n ṣe dé náà, lọ report ní secretariat tán, tẹ̀ transfer wọn immediately lọ sí Fáṣọlá. Gẹ́gẹ́ bí ọmọdé ńgbà náà, eyewitness account ní tí mo fẹ́ sọ fún yín. Nǹkan tí mo rí nípa ọ̀rọ̀ màálù yẹn ni pé bọ́n ṣe bẹ̀rẹ̀ wọn, wọ́n lọ sí Mali àtàwọn ìlú tó ní irú breed yẹn, torí wọ́n sọ pé nígbà yẹn wọ́n ní a ní problem ní South Western Nigeria, Western Region ọgbà náà, tí wọ́n ń pè ní trypanosomiasis tó máa ń pa àwọn màálù. Wọ́n ní tsetse fly, tsetse fly ló máa ń carry ẹ̀. Wọ́n wá wá variety breed tí ó ní resistant sí kíní ẹ̀, wọ́n ń pè ní Ndama. Wọ́n lọ import wọn láti Mali, wọ́n dẹ̀ kó wọn dé. Làwọn màálù yẹn ń ṣe dáadáa. Tí ẹ bá pa wọ́n tán, eegun wọn ìwọ̀nba báyìí ní tíntínní ẹ̀. Weight wọn on the hoof tèmi ń rí ngbà yẹn, because wọ́n máa ń pa màálù ń bẹ̀ lọ́sọ̀ọ̀sẹ̀, a máa ń rí i tó yẹ pé odidi máa ń weigh bíi 500 kilograms. Wọ́n á wá fi compare ti àwọn Fúlàní tàwùsá, àwọn yẹn máa ń weigh bíi 250, 150 pẹ̀lú wo gàgàrà. Eléyìí ò kí ń níwo.
World into the deep, into the wild. In the marketplace I danced. The sound
Wọ́n ní àwọn màálù yẹn tí wọ́n kó síbẹ̀ tí mo rí yẹn, wọ́n ní wọn kì í ṣe màálù lásán, wọ́n ní grandparent stock ni wọ́n. Grandparent stock ni wọ́n á fi breed parent stock, parent stock láwá breed commercial stock tí wọ́n ṣẹ̀ ń tà fún aráàlú. Wọ́n ní gbogbo màálù tí mò ń rí yẹn, wọ́n ní owó iyebíye ní gọ́ọ̀mẹ̀ntì àwọn Awólọ́wọ̀ fi rà wọ́n. Àwọn fi Fáṣọlá yẹn ṣe breeding ni. Wọ́n wá ń distribute ọmọ màálù yẹn sí gbogbo àwọn ranches yẹn ní gbogbo Western Region. Wọ́n ní ní Ọ̀dẹ́dá, wọ́n ní ní Oníṣẹ́ẹ̀rẹ́, wọ́n ní ní Ìwó Ọlọ́ba. Wọ́n ṣáà ní káàkiri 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 all over the place tẹ́ ń pè ní South West nísìnyí. They used to be under one government láyé ìgbà yẹn. Wọn ò dẹ̀ kí ń dà wọ́n káàkiri, wọ́n máa ń kó wọn sí inú ọgbà tó ń pè ní paddock. Àwọn ọgbà yẹn tóbi, wọ́n pín wọn. Tí wọ́n bá kó àwọn kan síbí ìléni tó jẹ grass bíi tán, wọ́n á dà wọ́n sí next one, bíi partition ni. Tán bá tó jẹ grass ibẹ̀ yẹn tán, wọ́n á tún dà wọ́n sí next one. Ìgbà tán bá máa fi ṣe bẹ́ẹ̀ tán, fi débi ta lákọ̀ọ́kọ́, koríko yẹn tún ti hù padà. Wọ́n dẹ̀ ṣe omi síbẹ̀ fún wọn tí wọ́n mu. Yàtọ̀ sí paddock, mo tún rí i pé wọ́n tún máa ń gbin àwọn àgbàdo àti àwọn other biomaterials fún wọn. For example, àgbàdo yẹn, kì í tó ṣe pé wọ́n gbìn nìkan, wọ́n á wá mú àwọn àgbàdo yẹn ńgbà míì, nígbà tó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ sí yọ rùkẹ̀rẹ̀, ẹ̀ẹ́kàn rí Wọ́n harvest ẹ̀, wọ́n ra machine kan tó ń pè ní silorator. Tí wọ́n bá ti kó àwọn silage yẹn kúrò nínú pit, silorator yẹn ló wá máa gé pépèpépépépépé. Wọ́n wá lọ máa fi feed àwọn màálù. Wọ́n ṣe feed trough nínú paddock wọn tó ń kó fún wọn. Wọ́n ti láwọn èèyàn tó ń ṣe yẹn. Ẹ máa máa rá àwọn kìnìyàn tó ń tóbi gbẹ̀gẹ̀ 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 gbẹ̀gẹ̀, táwọn èèyàn dẹ̀ wá ń rà wọ́n lówó dáadáa. Ìyẹn àwọn commercial tó ń produce fún aráàlú ń bẹ̀. Wọ́n ń ever ń ta parent stock, wọn dẹ̀ kì í ta grandparents, àfi tí ó bá ti gbó, tẹ́ran ẹ ti yí ti pàlà. Láti fún yín ní idea bí wọ́n ṣe níye lórí sí, tí ẹ bá ń ta commercial stock ní 100,000, parent stock ó ń cost wọn ní nǹkan bíi ₦500,000 ẹyọ kan. Grandparent stock ń cost between 1 million and 1.5 million nígbà yẹn. In tó dojú ẹ̀ dé Fáṣọlá ni pé nígbà tí military government dé, military government ò ní interest nínú cattle ranching. Orísun ibi tí màálù ti ń wá, wọ́n cancel ẹ̀. Ẹni tó yà wá lẹ́nu ń bẹ̀ ni pé wọ́n ní wọ́n lè ránṣẹ́ wá láti Ìbàdàn sí pé kí wọ́n wá sẹ́wọ̀n pé gọ́ọ̀mẹ̀ntì ló ní pé wọ́n ní kán wá gbé màálù yìí wá sí Ìbàdàn and wọ́n á lọ fi ṣe party. Wọ́n á kàn mú big order yẹn wá náà, máa wá gbé. Tí wọ́n bá ti rí i pé tóbi, sẹ́mọ̀ màálù tẹ́ ti fi breed lóríṣiríṣiríṣi, sẹ́mọ̀ bó ṣe máa tóbi, wọ́n á kàn nà ká sí pé eléyìí wọ́n ní ká gbé wá, tọ́hún yẹn wọ́n ní ká gbé wá, màálù tẹ́ fi ń ṣe breeding. So breeding gan kò ṣeé ṣe mọ́ nìyẹn gbà tí wọ́n bá ti pa jẹ. So ìdí ẹ̀ nìyẹn tí gbogbo ẹ̀ fi collapse. Gbogbo tó wà ní Fáṣọlá ní gbogbo àwọn irinṣẹ́ yẹn, wọ́n ti pín káàkiri gbogbo Nàìjíríà. Òfìfo sáà ní kòròfo bẹ̀ nísìn. So òun ló fà á tí àwọn ẹranko yẹn, àwọn màálù yẹn, wọn lè fún wa lẹ́ran gidi, torí tá à ń pè lẹ́ran nísìn kì í ṣe ẹran tẹ́ bá compare ẹ̀ pẹ̀lú àwọn nǹkan tí àwọn ǹdámà yẹn ń fún wa. Àwọn ǹdámà yẹn, a máa ń rà tán, máa ń kó sínú fridge. Tẹ́yìn náà bá ń jẹ, tẹ́ẹ̀dẹ̀ jẹ tọ́ yẹn tán, fi handkerchief bò yín lójú, ẹ sọ pé ẹ fẹ́ ti Haúsá yẹn. Lẹ́yìn tí sọ́jà lọ, àwọn èèyàn wa wọn ní interest mọ́. Then a wá rí i pé àwọn Fúlàní wá take over. Àwọn nìkan ló wá dàbí pé àwọn nìkan ni wọ́n mọ màálùú sìn. Ilé wa ti gba gbogbo gbòòrò kan. Àwọn ọmọ wa ò tiẹ̀ mọ̀ pé àwa náà lè sin màálùú. Wọn ò mọ̀ pé Yorùbá náà ti sin màálùú rí. Wọn ò mọ̀ pé àwa náà mọ̀ ń pa màálùú. Wọ́n wá link iṣẹ́ màálùú mọ́ ẹ̀yà kan. Eléyìí ò yẹ kó rí bẹ́ẹ̀, kò sí ń ṣe òótọ́. Gbogbo tí ẹ̀ ń rí ní ìsìn tẹ́ ń pè ní màálùú, wọ́n ń lọ rà wọ́n ni látàwọn neighboring countries wọ̀nyẹn ni wọ́n wá ń kó wọn wá sí Èkó lórí ìrìn. Ìyẹn yàtọ̀ sí ìtawà ń ṣe ń bí báyìí, tá a dídì dá ibì kan sílẹ̀, tá a sọ pé Fáṣọlá breeding farm la pè. Wọ́n ń breed ń bẹ̀, wọ́n wá ń send ẹ̀ lọ sí àwọn ranches yòókù all over Western Region nígbà yẹn ni. Whereas ìsìn, wọ́n ra màálùú láti ìlú míì, wọ́n wá ń dà á lọ across Nigeria lọ sẹ́kọ̀ọ́. Ìyẹn ló ń fa wàhálà.
Never looking back.
Ṣe rí gbogbo ohun tó ń lọ yìí, a sọ̀rọ̀ rúgà o, a sọ̀rọ̀ rúgà o, kò yẹ ká jẹ́ kí yẹn kàn wá rárá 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 rárá, torí pé ọ̀nà tí à ń tọ̀ lọ tẹ́lẹ̀ ló yẹ ká padà sí, ká máa tọ̀ lọ tá à ń succeed. Kí àwa Yorùbá ká wá lọ sí ìkóríta tá à ń tọ̀ lọ́njọ́ sí, tá a ti kúrò, ká lọ bẹ̀rẹ̀ breeding stock farm wa padà. Fáṣọlá ṣì wà lórí territory ilẹ̀ Yorùbá, Ọ̀dẹ́dá ṣì wà, Oníṣẹ́ẹ̀rẹ́ ṣì wà, Ìwó Ọlọ́ba ṣì wà, ti Ìkòròdú, gbogbo ẹ̀wọ̀n yẹn, àwọn ilẹ̀ yẹn ṣì wà ń bẹ̀. Ndama cattle tá à ń sọ ò tí ì kúrò láyé.
Ẹ jẹ́ ká lọ sí àwọn ìlú tó wà, ká lọ ra